بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وبعد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká sọ pé alhamdulillah.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. Ọ̀gá orí tí Ọlọ́run máa ń ṣe fún yàn, òun náà ní kó ṣe yàn ní mùsùlùmí. Ìkànnì àwọn àfa ó ní wà mimma zadani sharafan watiha.
ومما زادني شرفا وتيها.
Nínú nǹkan tí mo ní dùn watiha tí mo fẹ́ lè máa jáde kó nù lé ní ti dùnà tí a lọ́wọ́ ẹni tí ń jáde pé ń bò lọ ń lọ tó wọn ò ní mọ ibi tó ń lọ tí òun sà ń dùn.
وكدت بأخمصي أطأ ثريا. وكدت بأخمصي أطأ ثريا.
Ó ní òun fẹ́ lè máa forí òun rìn kó wọn máa fi ẹsẹ̀ òun kó wọn máa fi kan ìràwọ̀ sọ̀rọ̀ yá lókè. Tí wọ́n á ní kí ní múnú wọn dùn pé sóò ló lọ ni olóhùn ò ló lọ. Ṣé o ti ní tọ́jà lọ olóhùn ò tí ì rí? Ṣùgbọ́n wọ́n pé
دخولي تحت قولك يا عبادي.
Ọwọ́ púpọ̀ bá ti sọ yìí pé ẹ̀yin ẹrú sì tèmi Ọlọ́run kó wa náà tọ́lọ́ ń pè má rẹ̀. So Ọlọ́run ká mi kún pé ó ní mo jẹ́ ẹrú òun Ọlọ́run. Ó yẹ kó máa ń ti àwọn èèyàn lójú lónìí káwọn èèyàn pera wọn lẹ́rú Ọlọ́run. Ṣùgbọ́n máa ń tẹ́ Ọlọ́run ká máa pera ní civil servant.
دخولي تحت قولك يا عبادي.
Èèbó tèmi ò rìn náà kò jìnnà pọ̀ ní òjì mọ̀ tí wọ́n civil servant, ṣùgbọ́n tèmi bá fẹ́ tu ẹrú ayé náà láàpè. Torí pé tí bá ti ṣe ẹrú Ọlọ́run, ẹrú ayé náà ni. Ṣùgbọ́n wá dọ́mọ nìyẹn lọ́rùn kọ́ lẹ̀ mẹ́yìn mọ́tò rẹ̀ pé I'm a civil servant, ẹrú ìjọba, ẹrú ayé, ẹrú gbogbo ẹ̀, bọ́jà ẹrú ìjọba, bọ́jà ẹrú ẹrú ayé sáà ní bí sáà ṣe ẹrú Ọlọ́run.
دخولي تحت قولك يا عبادي.
Lọ́wọ́ pásítọ̀ tí ń dì náà tó lóun èyí ṣe ẹrú Ọlọ́run tó lọ́mọ Ọlọ́run ló. Ó sì proud yìí pé civil servant ló. Nínú kéèyàn wá jẹ́rú fọ́lọ́run àti kéèyàn jẹ́rú fáyé. Fẹ́rẹ́ tí o bá ti jẹ́rú fọ́lọ́run, ayé náà ni ó jẹ́rú fún. Ṣé wọ́n á péyàn pé ẹrú Ọlọ́run ní ọwọ́ á tó ṣiṣẹ́ lábẹ́ ẹni ayé, ó sì péyàn ju kó wá máa pèyàn ní sábàtì ẹlòmíì tó yàtọ̀ sọ́lọ́run lọ.
وصيرت أحمد لي نبيا.
Kò sí tó dùn má nàbí inú tó ìbẹ̀rẹ̀ Suratul Isra níbi tó lọ ti sọ yìí pé subhana alladhi asra bi abdihi. Nígbà Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ náà ní èmi Ọlọ́run mímọ́ mi, èmi ọba tí mo mú ẹrú mi rìn. Ànábì ní Ọlọ́run pè mí lẹ́rú rẹ̀. Torí pé ẹni tó yẹ kéèyàn jẹ́rú fún tí ó yẹ kó jáde wù fún yàn ní pé kéèyàn jẹ́rú fún náà. So àfáà nínú tí a múnú mi dùn ni pé.
دخولي تحت قولك يا عبادي.
Wa an sayyarta Ahmada li nabiyya.
وأن صيرت أحمد لي نبيا.
Tọ́lọ́ bá tó wá fẹ́ gbé mi dìde jọ̀gbọ̀n ìkàmà yóò wá gbé mi dìde lẹ́yìn ànábì tó jẹ́ kó ní ọjọ́ ga gbogbo àwọn ànábì Ọlọ́run yòókù. Ọlọ́run wá sèmi lọ́mọ lẹ́yìn ọ̀gá gbogbo àwọn ànábì Ọlọ́run tó jẹ́ pé bá ti jọmọ lẹ́yìn rẹ̀ náà ní ọjọ́ ga fún gbogbo àwọn ọmọ lẹ́yìn ànábì yòókù. Oore ni o.
وأن صيرت أحمد لي نبيا.
Àwọn àfi àánú Ọlọ́run àfi bẹ́ẹ̀ lọ́run. Àdánwò tí yóò bá wa káàkiri àti Ìsìlámù Ọlọ́run má jọ ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa.
آمين.
Ọlọ́run ti fi ẹsẹ̀ wa lé náà, bó ti fẹsẹ̀ wa lé náà, àdánwò téèyàn fi máa ń sọ pé ó tún kú bòmíì tó yàtọ̀ sínú Islam, Ọlọ́run má jọ ṣẹlẹ̀ sí wa. Wọlé àtọ̀ inú wọn làwọn máa lórí gbogbo orí yòókù tá a bá ń kà lẹ́yìn orí Islam ní ọmọ jẹ́. Lẹ́yìn orí kan, Ọlọ́run kọ́lé fún mi, Ọlọ́run fún mi lọ́mọ, Ọlọ́run ṣe báyìí, Ọlọ́run ṣe báyìí. Ìtọ́jọ́ ga orí bẹ́ẹ̀ ní Islam. Torí pé gbogbo nǹkan yòókù tọ́lọ́run bá ṣe fún yàn tó bá yọ Islam lẹ̀ kò ṣe nǹkan fún yàn.
ما سنتنا والدنيا إذا اجتمعا لا بارك الله في دنيا بلا دين.
Ayé tọ́lọ́run bá kólé yàn lọ́wọ́ tí ọ̀sẹ̀ sì ń bẹ̀ kò sí àlùbáríkà kankan bẹ̀ kó má dáa fúru ayé bẹ́ẹ̀.
لا بارك الله في دنيا بلا
So lẹ́yìn eléyìí torí àsìkò wa 40 minutes péré náà la ní.
A kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùkọ́ tó jẹ́ pé àìmọye ọmọ ní kí ó ti tọwọ́ yín dolóríire.
Allah.
So ó bẹ̀rẹ̀ láti gbogbo ẹ̀yin bàbá bàbá tí ẹ wà níwájú táwọn ní ká máa dá akọ́lé ọ̀kọ̀ọ̀kan ọjọ́ lọ. So gbogbo wa pátá àtẹ̀yin màmá màmá wa tó jẹ́ yí pé olùkọ́ni ni yín. Ọlọ́run wá ṣe yín ní olùkọ́ni lásán, ó ṣe yín ní mùsùlùmí, ńlá fi ń wà lọ́ndà mọ́tàn. Tí àbájẹ́ mùsùlùmí àlẹ́ sí ní ọ̀ndà àbí Christian mẹ́nu wa kọ̀ọ̀sá sí Christian wa, alihamudulilayi.
Alhamdulillah.
So Muslim náà lọ bẹ̀rẹ̀ rẹ̀.
Alhamdulillah.
So àwa tá a jẹ́ Muslim teachers ní ti zónù tiwa ní tó di dóbì náà ní àbí. So ọlọ́ọ̀bà àdìgbọ́lá kó bá ní ṣe dáadáa fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Àwọn ọba tí ó ti jẹ́ kẹ́ ẹ bá gbàmú látànà tó jẹ́ yí pé iṣẹ́ ti ní àṣejèrè ni. Tí ẹ bá ti jẹ́ mùsùlùmí, àṣejèrè iṣẹ́ rẹ̀. Tíkẹ́ẹ̀tì tẹ́mi ó fi oríire ayé àti tọ̀run náà ní Islam. Gbogbo wàhálà téèyàn bá ṣe, ọmọ akẹ́kọ̀ọ́ ò lè mà láyé. So ọmọ akẹ́kọ̀ọ́ kò lè mọ oore tọ́gà rẹ̀ ṣe fún láéláé. Téèyàn bá wá dúró sí kóun fẹ́ gbọ́ oore o, kò tí ẹ̀ lè rí gbà. Àwọn kéegun ò rí gbà ká tó sọ pé ó ń wè. Ó ń kéegun ò rí gbà mọ́. Èyí gbogbo láyé jọ ni àwọn bàbá wa ní ìbẹ̀rù ìjà àfa àsọmọ kí ó wà. Ní ìsìn láyé ti lajú ìtọ́jà báwọn èèyàn àrífín ni wọ́n kó sínú gbogbo ara wọn ọmọ wà fún àgbẹ̀ ká tó sọ pé skul. Ṣùgbọ́n tí èèyàn bá ti jẹ́ mùsùlùmí tó jẹ́ pé Ìsìláàmù ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, gbogbo iṣẹ́ tí ń ṣe Ìsìláàmù ọmọ àrùn bẹ́ẹ̀, inú òfin ní pàdánù ládàá àtọ̀dọ̀ Ọlọ́run, inú òsì lọ̀gá ládàá. Gbogbo tó lọ́n bá wá ṣe fún yẹn lẹ́yìn rẹ̀, èèyàn lóore ọmọ tọkọjẹ ni o, èèyàn rí kìíní kan ni o, Ọlọ́run dá yẹn láre lórí ọmọ ni o, tàríkì a máa ju gbogbo eléyìí lọ. Ìyẹn la fi ń rìn kàn yìí pé a padà jọ jókòó báyìí nínú àlùjánnà insha Allah. Kọ́lọ́n bá àlekọ́lá kó tó bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa kọ́ wọlé àjọ kan so rẹ̀.
Àmín. Àmín.
Ẹgbẹ́ náà Ọlọ́run má jẹ́ kó dàrú láéláé, wọlé àjọ kan so rẹ̀, wọlé agbóhùn láéláé.
Àmín. Àmín.
Àgbéga àgbéga kọ́lọ́n kọ́ bá ní sí gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí pátá.
Àmín.
Wala la hawla wala quwwata illa billahi al-azim.
Wala quwwata illa billah.
So Mr. Marawala ní nínú rìpọ́tì ẹ̀ka nísìn, wọ́n ní àwọn ní pírẹsidẹ́ǹtì, wọn ò sì wúyè fún wa. Ọlọ́run bàdìkọ́lá yọba ní kún yín o. Àwọn àtànà tí wọ́n ṣe tí wọ́n láṣeyọrí, Ọlọ́run jẹ́ kẹ́yìn náà láṣeyọrí.
Àmín. Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́yìn láṣeyọrí. Àsìkò tí yín kò ní dàrú, tẹ́ ẹ bá kó mẹ́ta kò ní dàrú.
Àmín. Àmín.
Ọlọ́run wọlé àjọ kan sọ rẹ̀, wọlé agbóhùn láìláìlá.
Àmín. Àmín.
Yóò wọlé pé Ìsìláàmù náà ni ó kó gbogbo àìjọ.
Àmín.
Ìsìláàmù ló kó àjọ, torí pé Ìsìláàmù náà lè fi bẹ̀rẹ̀ Muslim teacher, so Ìsìláàmù ni. Alihamudulilayi, ẹ tún ṣe cooperative lára yín pé kò ní sówó eléyìí, àwọn èèyàn sì ń jàǹfààní dáadáa bẹ́ẹ̀ látara àkójọ báyìí. Ọlọ́run má jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan yín ó kábàámọ̀ o. La haula wala quwwata illa billah.
Àmín. Wala quwwata illa billah.
Ní tí wọ́n ní ká sọ̀rọ̀ lórí òun náà ni àwọn ẹ̀kọ́ tó so mọ́ ṣíṣe àdúrà, torí kò sẹ́ni tó lè gbàdúrà jọ lọ́nà lọ. Àwọn Kírísítẹ̀nì máa ń kẹjá gbàdúrà, tó nígbà tó wá gbà bọ́lá ni ó gbà, wọ́n ṣe àdúrà ni Ọlọ́run ni ó gbà. Àyẹ̀sẹ̀ sí Ramadan tani, àyẹ̀sẹ̀ sínú tani, àtúnú, a sì gbà kó sùn àdúrà òun lóṣù Ramadan. Ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ ń bẹ ọmọnìyàn ọ̀pọ̀lọpọ̀ kálukú wa la máa ń kọ̀m̀plé pé àṣàdúrà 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 àdúrà ọgbà. Sáwa náà tẹ̀lé àwọn ẹ̀kọ́ tó súnmọ́ àdúrà. Ká kọ́kọ́ lọ gbọ́ yé. Hadith tí máa fi bẹ̀rẹ̀, àwọn ashabu sunan, àwọn àfáà wa mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n yàtọ̀ sí Buhari àti Muslim. Torí láyé tá a wà lónìí, ọ̀tá Buhari àti Muslim ni àwọn àfáà Shia. So àwọn Shiite, àwọn Zakzaki, wọ́n ti wọlé Yorùbá, Èkó ni wọ́n sì gbà wọlé. So tí wọ́n bá ti pè kó wọlé bá àdánwò ti dé nù. So Èkó náà ni ọmọ kò ní dé Ìbàdàn ṣáà. Bí Ọlọ́run sì parẹ́ lẹ́kọ̀ọ́ náà pẹ̀lú ògo Ọlọ́run. Torí pé báwọn yẹn ṣe wòran lórí Zakzaki tí wọ́n wòran tí wọ́n wòran tí wọ́n wòran tí ó gbẹ fi dàrú náà. Tẹ́ bá ti rẹ́rìn tí bá ti ń bú sàbẹ́, tí bá ti ń bú àwọn sàbẹ́ ànàbí, àwọn tó bá ní mẹ́sìn lọ lánàá, ẹ gbà wípé irú ẹni bẹ́ẹ̀ àwọn ṣíà ni, ọ̀tá ànàbí, ọ̀tá Ìsìlámù ni wọ́n. Bí Zakzaki ṣe bẹ̀rẹ̀ nu. Lọ́jà pé ọ̀dọ́ náà tó bá lòun ṣe súnà, tó bá ń bú àwọn bàbá àtànà, ọ̀tá ẹ̀sìn ni ọ́. Èébú àwọn bàbá àtànà ò sí lẹ́nu wa, ìbú wọn ò sí lẹ́nu wa rárá. Kódà kárí nǹkan jù wọ́n lọ, àwọn Ọlọ́run sáwọ̀ kọ́ lóun sábà bí wọ́n bá ní tọ́ọ̀nà sí. Àdúrà wọn náà lò sí gbà, àdúrà wọn lọ́gbà lórí wa. Ẹ bá wá ní ibi táwọn bàbá àtànà bá rìnà dé ní ká rìnà dé, á sọ fún pé tó ń sọ ní fàdúrà bàbá àtànà ọgbà. Àwọn ò ní bú wọn, ṣùgbọ́n tí ẹ bá ti tí ọba sí inú ẹ̀sìn ayọ̀ọ́lẹ̀.
Torí báwọn Ọlọ́run bá wa lò iṣẹ́ tíṣà lẹ́yìn kan ń ṣe, táwọn èèyàn ń lo mọ́tò, táwọn èèyàn ń kọ́lé, àwọn kan jìyà rẹ̀ lánàá tí wọn ò lè ra búlọ́ọ̀kù kan tí wọ́n fi jáde láyé. Àwọn tó jìyà sẹ́ nǹkan ní jọrọ rẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ tó náà bá tàná ni wọ́n bá wa jìyà rẹ̀, àwọn là ń jọrọ rẹ̀. Àwa gbọ́dọ̀ máa rántí wọn ibi tó dúró alàdé ńgbà náà bí wọ́n ṣe mọ, ṣùgbọ́n àwọn bàbá wọn ẹ̀mí wọn mọ́, ìbẹ̀rù náà sì wà nínú ìgbésí ayé wọn jù wá lọ. Wọ́n sì ti kọrin lẹ̀, wọ́n níbi tá a bá bá ṣe Olúwa dé.
Ibi tá a bá bá ṣe Olúwa dé pẹ̀lú ìmọ̀ àti májẹ̀mú ẹ̀sìn. Níbẹ̀ ni kì í tọ́mọ wa ò ti bẹ̀rẹ̀ tọ́mọ wa gbẹ̀sìn ga jù wá lọ láyé.
Sẹ́wọ̀n wọ́n ti parí ọ̀rọ̀, wọ́n níbi tá a bá bá dé.
Pẹ̀lú ìmọ̀.
Wọ́n náà pé táwọn primary six ní àgàdé káwọn òwe láti jẹ́ sọ́ọ̀ àbí káwọn mọ́tò lọ bẹ̀rẹ̀ primary one mọ̀, àwọn tí bá a jìyà 1 2 3 4 5 6.
Níbẹ̀ ni kì í tọ́mọ wa ò ti bẹ̀rẹ̀ àti májẹ̀mú ẹ̀sìn.
Níbi tá a bá bá dé, wọ́n wá fi májẹ̀mú ní pẹ̀lú ìmọ̀ ní o, kì í ṣagídí inú o, ìmọ̀ àti májẹ̀mú ẹ̀sìn. Kí ni májẹ̀mú ẹ̀sìn? Àdúrà náà ní májẹ̀mú. Ẹni náà bàbá yẹn wà láyé Ọlọ́run gáìdì wọn. Sẹ́ni tí wọ́n bá kù sí wọn kù bẹ́ẹ̀ ni àwọn ò ní bú wọn àsílẹ̀ ẹ̀kẹ́ èbó wọn lẹ́nu. So ìtí wọ́n fà ní pé àwọn ṣíà àwọn ní wọ́n kórìíra àwọn àfà tí mo dá kọ́lẹ̀ kan, Buhari àti Muslim. Ṣùgbọ́n bẹ́ẹ̀ tí wọ́n láwọn láìkì gan náà lọ́gbà tí ta fẹ́ sọ ìwá.
Allah.
Abu Dawud, Ibn Majah, èwo tó náà wọ́n Tirimizi, èwo tó náà wọ́n sí Abu Sunan, àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ni, àti èwo lẹ́lẹ́kẹ́ni Nasa'i, Ìmáàmù wa Nasa'i, àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà gbàdí sí wọn lọ́sọ̀ ìwá. Kì í tún ṣe Buhari tọ́jọ́ ta àwọn ṣíà, kì í ṣe Muslim tọ́jọ́ ta àwọn. Ànábì ní àdùáhù huwa al-ibada.
Sallallahu alaihi wasallam.
Sẹ́ra àdúrà ṣíṣe huwa al-ibada, ó gángan níjọsìn. Òun ló jẹ́ pé ọ̀gọ̀rọ̀ ayàtọ̀ wà nínú Al-Qur'an Karim tọ́lọ̀ ti ń sọ̀rọ̀ ẹbọ, kò síbi tẹ́ ẹ̀ ti ní gbóòórùn pé ẹ má pe nǹkan mi lẹ́yìn ìmọ̀ Ọlọ́run níbẹ̀. Ọ̀gọ̀rọ̀ ayàtọ̀ lọ́n fi wọ́gi lẹ́bọ, ọ̀rọ̀ sísàdúrà pípe nǹkan mi lẹ́yìn Ọlọ́run yóò wà nínú rẹ̀. Lànà bíbí sọ wá pé àdúrà huwa al-ibada.
هو العبادة.
Tó bá ti wá sọ pé ìjọsìn ni, a jẹ́ pé wọ́n ti gbé wa padà sí pé ṣé bá dùà ìjọsìn ni, ẹ wà máa béèrè pé kí ìjọsìn ò tó já tẹ̀wọ́gbà ó ní májẹ̀mú. Ìyí tí wọ́n ti pè ní ìjọsìn yóò ní májẹ̀mú. Ẹ tó wá kẹ̀lẹ́ ọ̀nà tó wà lálẹ́ gbàsàdúrà, á lò sí takàdísì ànábì. Ànábì tọ́lọ́run rán wá sí wa, tí èsì ẹlòmíràn rán wá sí wa, òun náà lọ sọ fún wa pé àdúà huwa al-ibada.
صلى الله عليه وسلم. هو العبادة.
Táwa ti àgbà pé ìjọsìn ni pẹ̀lú ìmọ̀ àti májẹ̀mú ẹ̀sìn táwọn àbá wa fi kọrin o, májẹ̀mú rẹ̀ á tẹ̀lé májẹ̀mú àdúrà. Jàmáà ní tá a fẹ́ sọ yìí, ẹlòmíín lè rìn ìlànà míì tó yàtọ̀ sáwọn ìlànà yìí tọ́lọ́ wọn sì máa gbàdúrà rẹ̀. Kó máa jẹ́ ká gbọ́ yé kẹ́ ẹ wọ́n ti àwọn pé ká máa ṣe báyìí. Ọ̀nà tó ń tọ̀ ní kádùn àwọn òsì lè má gbà á wà á bílẹ̀rẹ̀ yìí pé ṣé mùsùlùmí náà ó ní hẹn. Ó sì lọ lójú pé Ìsìláàmù lẹ̀sìn Ọlọ́run wọn gbà ó ní hẹn. Ọ̀dà sọ́nà ń yọ ní sẹ́sìn Christianity lórílẹ̀ ayé. Mùsùlùmí tó rí ẹ̀ bá pé ó yẹ kó lè dá lóhùn pé Ọlọ́run ò yọ́nú sí i. Ọ̀dà kí ló mú pásítọ̀ tí ń pe lórúkọ Jésù sórí ìṣòro tí ìṣòro yẹn dẹ̀ ń sọ, ṣé ìtumọ̀ rẹ̀ ní pọ́nà ń yọ́nú sí i? Kó o lo ìlànà tí èsì Ìsìláàmù ló gbé wá, tí èsì súnà nàbí lọ stamp ẹ̀, kó wá rò bá dùn ààrẹ ń gbà lórí rẹ̀ gbà kórè ẹ̀ẹ́dẹ́ ni ó ti kàn dé nínú yọ̀wájú Ọlọ́run. Ìyẹn ò dìtà mí pé ìlànà yẹn dáa. Tọ́lá lómi táwa sọ níṣẹ́ ni àná kàdé kan bẹ náà bàbá fún wa, èèyàn fi eru sàlùwàlà rẹ̀ ni. Fún àwọn bàbá alẹ́ ń bẹ̀sẹ̀ àníwọ̀n ọmọ pé ọ̀dà ni. Ìwọ tá a jọ wà láyé la jọ fẹ́ sọ̀rọ̀, má fi eru sàlùwàlà. Ànábì ò fi eru sàlùwàlà náà kàlí ibú lélẹ́yìn kọ́ ni à wà láì kò sí sọ̀rọ̀ tó ń fi dojú kọ láyé tí bùkátà àwọn òbí yá.
صلى الله عليه وسلم.
A wà sọ pé àìmọye bùkátà tàbí bóyá ń sọ pé lórúkọ Jésù ó bí yá tí sì ń bí yá. Sọ wá ní ìpọ́lọ́ nífẹ̀ẹ́ ká pé lórúkọ Jésù láti fi ṣàdúrà. Gbígbà àdúrà ọjẹ́ mùsùlùmí, ọ̀jẹ́ mùsùlùmí, èyí ò lè ní kádùá àtọ̀ ọba sí ọmọ gbà, ṣùgbọ́n àdúrà lè gbà tí ó jòrí ibú fún yàrá yá àtijọ́ rẹ̀ kìámà. Tàlìkàmà lọ́wọ́ alágbára jù. Ẹ̀ ń bá sórí ibú jọ́nà ó wà lè khusran lil mubin. Orí ibú tó hàn gangan nù kọ́lọ́ mọ́jà sí kankan bẹ́ẹ̀. Àti tayé àti tàlìkàmà kọ́lọ́ mọ́jà sí kankan bẹ́ẹ̀.
آمين.
Kọ́lọ́ kọ́ ọ́lá kankan so rẹ̀ kọ́ ọ́lá gbọ́dọ̀ láyé ayé la.
آمين.
Torí àsìkò wa, màá kàn máa ka àwọn májẹ̀mú yẹn pé sáfẹ́ nígbà tí gbà pé ìjọsìn àdúrà kò sádùá tí mùsùlùmí ó jókòó ṣe àìdá kọ́ balada àbí kọ́ gbẹ̀sẹ̀ bùkátà rẹ̀ wá lè bí ó lè má bí yá yẹn kọ́ là ń sọ.
Àmọ́ ìjókòó tó jókòó tó lọ fẹ́ ṣàdúrà tó gbalada lé lórí tó lẹ pé tó lọ ń bá bí àbùkátà yẹn ẹ sì lọ dì mọ́wọ́ mọ́ ṣàdúrà ṣàdúrà àdúrà ọgbà kò yẹ kó tẹnu mùsùlùmí bọ́ta o. Kò sí àdúrà téèyàn jókòó sí láyé tọ́lọ́wọ́n ọgbà akálàṣe ìkànnì mẹ́ta làdúrà máa ń gbà sí. Ó lè jẹ́ pé oore tá à ń tọrọ yẹn kọ́ lọ́wọ́ fún wa tàbí aburú tó jẹ́ pé à ń lé dànù kọ́ lọ́wọ́ bá lé dànù nígbà àdúrà táwọn àwọn expect nìyẹn. Ṣùgbọ́n nígbà míì ní tó ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run lè ní pé kò tí ì yí ọgbà náà kó a máa bọ́ fi dín nǹkan mi. Ṣùgbọ́n èèyàn lọ sáà mú ọ lójú kankankan kankankan. Àdúrà gbàsọ̀nà àbòmí nǹkan mi lọ́n bọ́ fi dín ẹlòmíì sì ń bẹ. Ọlọ́run wọn ò ní gbàdúrà tí bá ń ṣe láyé, kì í ṣe kọ́lọ́run ò nífẹ̀ẹ́ rẹ o, ṣùgbọ́n bá kó pamọ́ lálẹ́ jàmá. A máa bẹ ní pé wọn náà ó kú lágbára kó o Kẹ́mi láyé kó o tó Kẹ́mi lálẹ́ jàmá. Àní tí gbàdúrà ta yé wọn mọ́tò wa ṣe mí lẹ́ni tó fìyà jẹ orí ń bẹ lọ́dọ̀ rẹ̀. A máa bẹ ní ní tó bá sì wù yóò ṣe. A sì tún gbọdọ̀ má bẹ̀. Àwọn bàbá wa lẹ̀ yóò bá wọn lọ́wọ́ lọ́ba tí máa ń sẹ́ni nídìí téèyàn tó gbọdọ̀ sá. Bí wọ́n bá sá gbọdọ̀ bẹ́ẹ̀ sá lọ ọ̀nà tó wọ́n pè wọlé ó ń dùn mí kò síbi tí màá gbé mi lọ ṣùgbọ́n má sàn mọ́ torí bọ́ ọ lọ kò tó dáná ọ àmọ́ bẹ tó dàkún kò síbi tí màá sá lọ. Ẹni tó ládùúgbò àwọn ọgbà tó fi wá lọ bọ́ sínú ẹ̀sìn mi ẹbí rẹ̀ sì ń bọ̀ wá níbẹ̀ sádùá rẹ̀ gbà. Àwọn tí wọ́n ní káwọn yóò gbé sòrò wa ọ̀sẹ̀ tó ní sòrò tẹ́ tó ní kéèyàn máa kó sòrò wa bá òun gẹ́gẹ́ ti di lórí oníṣòro. Tó bá jẹ́ pé eléyìí náà fi ń pín orí ayé ni, kò yẹ kí mùsùlùmí kan ó rí nǹkan tì bọ́nu láyé, kò yẹ kí mùsùlùmí ó lè kọ́lé láyé, kò yẹ kí mùsùlùmí ó lè máa lògbèsí ayé gẹdẹmúkẹ́. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ìṣòro ìṣòro ìṣòro, àwa náà ẹ̀ka jẹ́ wa bá ń lọ oníṣòro jù láyé. Tó tí àwọn náà níṣòro, ẹ̀ tó ní ẹ̀fọ́ mẹ́nu pásítọ̀ tí ó là tó sì lóun fẹ́ dájọ́ afọ́jú. Ìyàwó pásítọ̀ tí ọ̀rọ̀ ọmọ bíbẹ tó ní káwọn èèyàn kọ́ ọmọ wá bá wọn. Májẹ̀mú àkọ́kọ́ táwọn àfáà ká wọ́n ní tá a bá lọ sínú Suratul A'raf.
Quran chapter 7.
Quran chapter 7 tí mo rántí bá sọ̀rọ̀ lórí báyìí. Ọlọ́ni ud'u rabbakum tadarru'an.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ má bínú tí wàá kọ́dọ̀ ẹ̀yìn ní Quran chapter verse onímọ̀ ń bọ̀ ni o.
بسم الله الرحمن الرحيم.
Verse kí ni? Ṣé ud'u rabbakum tadarru'an wa khufiya.
ادعوا ربكم تضرعا وخفية
207. Ṣé 207 ni?
دون جهر القول.
Báwo Quran ni o?
نعم.
Yà wá o. So Ọlọ́run ní àṣẹ àyà méjèèjì àyà ntí wọn kọ́ kàn àti wala tufsidu fil ardi ba'da islahiha wad'uhu khawfan 55, 56.
55. 55. تضرعا وخفية.
Ẹ̀yọ́.
Quran chapter 7 verse 55.
Quran chapter 7 verse 55 àti 56 méjèèjì yẹn làwọn àfáà ti mú gbogbo májẹ̀mú ọ̀rọ̀ àdúrà báyìí bá kaba wad'u rabbakum.
55. ادعوا ربكم تضرعا وخفية.
Ọlọ́run ní ẹ máa pe èmi Ọlọ́run ọba yín.
تضرعا
Tadarru'an ní ti yíyẹpẹrẹ ara ẹni.
وخفية.
Ní kọ̀kọ̀ ní pamọ́.
إنه لا يحب المعتدين.
Ọlọ́run ló wò ó nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tí bá máa ń kọjá làpàtà. Ọlọ́run pàṣẹ nǹkan méjì. Tadarru'an ẹ yẹpẹrẹ ara yín lẹ̀ ní fún mi Ọlọ́run o. Mọ̀ ń bọ̀ bí àwọn májẹ̀mú màá kẹ̀kẹ́ lọ ṣùgbọ́n àwọn àǹfààní gbogbo májẹ̀mú tá a máa mú wa a máa yọ nínú àyà yìí àti àyà tó tẹ̀lé àti àyà ẹyọ kan péré nínú sísúra ẹgbẹ́ wa kó sàlẹ́kà ìbádìí anni fa inni qaribun Suratul Baqara.
Suratul Quran chapter 2. Na'am.
Kí lọ́lọ́
ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين.
wà látòsí o.
ولا تفسدوا في الأرض بعد إصلاحها.
Ọlọ́run sẹ́yìn máa ṣàdúrà ẹ̀yin náà má balẹ̀ jẹ́ o, ẹ má wà ní ẹni tí ó máa ba yín jẹ́ lẹ́yìn ìgbà tí mi Ọlọ́run ti tún orílẹ̀ ṣe. Ìwọ tó ń ṣàdúrà tó fẹ́ kádùá rẹ ọgbà tó sì wà ní òbílẹ̀ jẹ́, àdúrà yẹn ò ní gbà ó. Tó lọ́n bá ń sọrí fún ọ pẹ̀lú òbílẹ̀ jẹ́ yẹn, orí ẹ̀dẹ́ ni o.
وادعوه خوفا وطمعا.
Ọlọ́run méjì náà ni ọmọ bèmí Ọlọ́run kọ́fà lẹ́yìn tí ọmọ bẹ̀rù rẹ̀ tí ọmọ páyà pé Ọlọ́mọ bẹ̀rù ìyá rẹ o wà tọ́mà á àti.
خوفا وطمعا.
tó máa ná ká pé Ọlọ́run sì kẹ́ mi. Mùsùlùmí yóò wà láàrin báyìí nàlẹ́ kọ́ fi wà rọ̀jà. Wọ́n máa ń pẹ́ nìkan ní rọ́bì àti dàdàwíyà táwọn èèyàn máa ń ka ìtàn rẹ̀, kì í ṣe èèyàn gidi o, pé ó ní àwọn ń sin náà, kì í ṣe pé nítorí kọ́ lọ́wọ́ bàbá wọn ní. Ẹ tí ẹ bá gba àwọn òròrí mi, fáírọ́ọ̀sì ni iná yóò kọ́ ló gba ọ̀rọ̀ gidi ni o, pé wáyé tẹ́ fi máa sọ pé ẹ máa jọ́sìn fọlọ́, ẹ máa tẹ̀lé àṣẹ Ọlọ́run nítorí pé ẹ bẹ̀rù náà rẹ̀ àbẹ́ ìrànà kàlìjẹ náà rẹ̀ sọ́kọ̀ wọn bá wò tó pàṣẹ pé kẹ̀kẹ́ tí ẹ sí nǹkan báyìí, irọ́ ni o. Ẹ wá ń bì ọba tó gbé àlìjẹ náà kalẹ̀ lórí iṣẹ́ tó ní àṣẹ ọbẹ̀ karùn-ún kan rẹ̀ ló fi fẹ́ ká ṣe. Àwọn ànàbí Ọlọ́run, kò sí ìmánì tó kọjá ìmánì àwọn ànàbí Ọlọ́run. Nínú sọ́ọ̀tì àbíyá nígbà Ọlọ́run sọ̀rọ̀ àwọn ànàbí Ọlọ́run pọ̀, Ọlọ́run ní àwọn tí mò ń sọ ìyẹ́bi owó nàná rọ́gọ̀ bá ń wà rábá. Àwọn ànàbí Ọlọ́run wọ́n máa ń bẹ èmi Ọlọ́run lẹ́yìn tí ń ran kàkẹ́ mi, lẹ́yìn tí ń páyà yà mi sọ wá ní mọ́nìjà àwọn ànàbí Ọlọ́run lọ ni ọ̀wá ni yóò Ọlọ́run yìí ní ìṣẹ́ òtòrí kọ́ ọba àfi mí ná, ní ìṣiṣẹ́ òtòrí kọ́ lè bá àfi mí àlìjẹ náà, mo ń ṣe òtòrí kọ́ lọ ní ọ ní ìran kàlìjẹ náà ní ìṣẹ́ kan náà òdì eléyìí ó ṣe má ní mùsùlùmí o. Rọ́bì àti dàdàwíyà kì í ṣe yàn gidi kankan gbogbo àwọn.
ولا تفسدوا في الأرض بعد إصلاحها.
Ọlọ́run ní ẹ má balẹ̀ jẹ́ lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti tún ṣe. Wádìí òun kọ́ fọ́ ọ̀tọ́ máa ẹ Ọlọ́run ní ẹ máa pè mí kọ́ fá, ẹ máa bẹ̀rù mi pé mo sì lè fìyà jẹ yín, ẹ tó wá máa rìn kẹ̀kẹ́ mi.
إن
Ọlọ́run tó wá pàṣẹ ẹ wá lẹ́nìkan ní mọ́nì kọjọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé fáírọ́ọ̀sì kúkú ni? Ọlọ́run ní mi Ọlọ́run mo súnmọ́ gbogbo ẹni tó bá jẹ́ mọ̀ọ́sìnì olùṣe dáadáa. Ìdá àwọn àfa wa ni mọ́jẹ̀mú tá a fẹ́ máa kà lẹ̀, a máa kà pọ̀ máa pé mọ́jẹ̀mú àdúrà àti ẹtíkẹ́tì ẹ̀. Àkọ́kọ́, ẹ̀ tó fẹ́ bẹ̀ lọ, tó fẹ́ rí gbígbà àdúrà, tó fẹ́ rójú rí Ọlọ́run lórí ìjókòó àdúrà tó jókòó, tó fẹ́ kọ́ náà ọba àlejò ọlọ́sàánú láyé bí tí wọ́n ní kí làánú Ọlọ́run wà láì ní kéèyàn ọ̀sẹ̀ wọ èèyàn kábíyọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ bẹ́ẹ̀ làbúdà an yakuna muwahidan, yóò jẹ́ tó jẹ́ wípé ọmọlọ́run ní ẹyọ kan, kò ní máa ṣoògùn muwahidan. Wọn lọ bẹ́ẹ̀ ṣàdúrà, o tún ní nǹkan míì tó ń bú sáré. Ìwọ náà nìyá alásàlátù, ìwọ náà ló tó ń sín gbẹ́rẹ́, ìwọ náà lọ yẹ nǹkan wòye pé ọmọ mi fẹ́ lọ́kọ, ṣé ọmọ Ìbàdàn ní kọ́ fẹ́ ni àbí kiri? Èwo ni èso ọkọ nínú méjèèjì àbẹ́kọ̀ ọmọ ẹ kọ́sẹ́ ṣíṣe ń kóńgò ní kọ́kọ́ ni àbí sí aláfọ̀pamọ́? Ọmọ tó fẹ́ sẹ̀sámù àtọ́wá ń yẹ̀wò sílẹ̀kọ̀ ló sì ní àdúrà ẹ̀ èwo ni òṣè wọ́n sùn, ṣé pọ́lì ní ọlọ ni àbí yunifásitì yóò bá nǹkan ṣíà ẹgbẹ́ èmi ìlọ́dọ̀ babaláwo, ọ̀dọ̀ àwọn àfáà náà ní àná wọn bá yẹ̀wò sábà náà ó lè mọ̀ ọjà pé kò tó ṣé kò tó wà lọ́wọ́ ilé rẹ̀, ṣé kò tó wù lọ́wọ́ síbẹ̀ inú bàlájọ wà yìí. Ọ̀gọ̀rọ̀ àtàdókò bíi tí ọba jẹ́ 90% àjọjọ́ máa bàdà 90% wà pé bí yóò sọ ọmọ bàdà yóò jọ ọmọ Ọ̀yọ́ State, àbí tó bá kúrò gbaṣẹ́ lọ́dọ̀ Ọ̀yọ́ State ló kú pé yóò sọ pé tó jẹ́ kọ́ máa lù bòmí asáhùn pé àwa tí a wà lẹ̀ ọmọ Ọ̀yọ́ State ní àná gbà wá síṣẹ́ ní Ọ̀yọ́ State. Àwa náà máa rí àwòràwọ̀ nígbà ìlú Ìbàdàn. Ẹ ti dákọ̀ báwọn, èmi kò mọ̀ dákọ̀ rẹ̀, ẹ̀yin dákọ̀ rẹ̀ wọ̀, ẹ̀yin náà máa rí àwòràwọ̀. Ókè, gbogbo náà la sì mọ̀ pé lójú ayé rẹ̀ lọ wà títí tí fi jẹ́lé rẹ̀. Ṣé òun kọ́ làwọn èèyàn lọ ń gbéra wọ̀ fún kó wọ́n máa bó òun wò sí kádàrá àwọn dá tó wọn ọmọ pé tó ń kọ́lé sí ìjọba ọ̀padà gbàbẹ̀, ìjọba òwò fẹ́ǹsì. Ṣé ẹ má jẹ́ nìkan kọ́ mọ́ scam wa, scam àti pọ̀ láyé, ayé ti dájú kọjá kẹ́nìkan scam èèyàn lọ wàhálà nìyẹn ti kó tó rówó. Ẹ wá dúró wàhálà kí ọgbà ṣọ́ọ̀kì mú kọ́ pariwo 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 wájú ọmọ táwọn mi ò tún stubborn bí ṣe ń kọ́ nínú òyà wọn. Ó sì fẹ́ pé àmọ́ ẹ̀ṣẹ́ tó gbà ọwọ́ sálàyé sálàyé bá wọn á tó fún sálárì. Kò sí ẹnìkan tó lè sanwó olùkọ́. Ọlọ́run nìkan ni kó fà lùbáríkà sí dáǹsì.
Àmín.
Tó wá di parí oṣù, ẹnìkan tó wá máa sìkámù yẹn gbà ìyá alágbájá ọmọ yín ẹja yẹ̀wò náà, ṣé èèyàn kúkúrú ni kọfẹ́ àbí ládùúgbò wàhálà tí yẹn ṣe ẹ wọ́n yẹn kó tó wá máa sìkámù yẹn gbowó. Ẹ tí ó jẹ́ tí ó bẹ̀rẹ̀ lọ làbúdà ayé yakuna muwahidan, yọ mọ̀lọ́ ńlá so. Ẹ bá da ṣúgà sínú ilé èrò ọ̀tọ̀ wa tọ́lẹ́ ká dùn àrẹ ọgbà aláwọ̀ èèyàn ń lọ Mẹ́kà, wọ́n tún ń fún wa lóògùn wípé ọ̀sẹ̀ ní tíjọ́ Mọ́ndé tó gbọ́dọ̀ máa wẹ̀ ní wọ́n á tó ń lẹ̀ mánu hòtẹ́ẹ̀lì ní Káàbà tó ń fojú kẹlẹ́ Ọlọ́run báyìí. Gbà kó òsibítà yóò ṣe àwọn àjẹkù dé Káàbà náà ẹ̀bùn lọ́wọ́. Lẹ́yìn tí ń lọ ilé Ọlọ́run ẹ dákun tá lẹ́yìn kọ́ kọ́kẹ́lẹ́ ọba rẹ̀ jùlọ ayé pé wọ́n lọ ọ́fíìsì ọ̀dọ́ náà.
So wọ́n tó wá fún ọ̀sẹ̀ Monday, ọ̀sẹ̀ Tuesday, ọ̀sẹ̀ Wednesday, iṣẹ́ Yorùbá nù àtàwọn àfa wọ́n tó tẹ̀lé omi kò tó kún ní kíkẹ́ bá ti dé Kàbá ẹ bu ìyẹ̀pẹ̀ Kàbá lọ èdè ní ń wáyé pẹ̀ káàkiri níbi ẹ ti ṣe mábùsì ń wáyé pẹ̀ kì í pẹ̀ Kàbá àfa tó wulẹ̀ sọ fún gẹ àfọ òkú òní kò wulẹ̀ wọ pléènì so ìwúlẹ̀ wá gbà pé ẹ ṣáà bu ìyẹ̀pẹ̀ Kàbá àgbà ẹ ṣàwùlẹ̀ tẹ bá dé ẹ wá dé wá rí ká má bù lóko ní wáyé pẹ̀ kì. Èyí ó mọ Ọlọ́run lọ́kàn ni ẹ má jà á da ṣúgà nù lékè rọ̀ mọ́tò wá wàláhì kálukú ọ̀pá ogun tí ń ṣe é tì nínú àdìbẹ̀ àkọ́kọ́ nù ẹni tó fẹ́ bẹ́ẹ̀ tó fẹ́ ká dùn àwọn gbà kọ́mọ́lọ́ lẹ́yọ̀ kan. Ẹlẹ́ẹ̀kejì nínú májẹ̀mú táwọn àfáà ká náà ni pé ẹni tí ó ṣàdúrà tó fẹ́ ká dùn àwọn gbà kó wọn ò rí yọ́nú Ọlọ́run lórí àdúrà yẹn, òun náà ni pé ó gbọ́dọ̀ mú àwọn okùnfà àbí àwọn ẹ̀kọ́ tí Ìsìláàmù fẹ́ ká tẹ̀lé tá a bá fẹ́ ṣàdúrà nínú àwọn ẹ̀kọ́ yáyì, kó mú àwọn okùnfà ẹ̀kọ́ yáyì àdúrà lẹ́kọ̀ọ́. Àwọn àfáà wa gbé pé ètò ga jù bẹ́ẹ̀ nínú àwọn ẹ̀kọ́ yẹn ni pé kó fi àsàlátù bẹ̀rẹ̀, kó fi sáàrin, kó fi sí parí. Àkọ́kọ́ nù, level one. Second level rẹ̀ ó ní pé kó fi àsàlátù bẹ̀rẹ̀, kó fi sí parí, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ó ní kó fi àsàlátù bẹ̀rẹ̀ nìkan, ṣùgbọ́n gbogbo tí ọ̀rọ̀ sáà ṣe kọ́ mọ́ yọ àsàlátù fún ànàbí lẹ́ẹ̀bẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Tí bá ń bọ́lọ̀ nífẹ̀ẹ́ tí nífẹ̀ẹ́ ọ̀rọ̀ rẹ̀ ó tètè yanjú. A ti mọ̀ yìí pé kóòdù ẹ̀ nígbẹ́ ànàbí ni ó nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀.
Sallallahu alayhi wa sallam.
Wàá máa bá kí wàá máa sàlátù fún ẹnìkan wá bá nàbí sallallahu alaihi wasallam, ó ní wà nàbí mo fẹ́ máa ṣàdúrà, ṣùgbọ́n tó bá jẹ́ pé 3 hours mo fẹ́ fi ṣàdúrà, mo fẹ́ fún wà nàbí ní 1 hour, one over third ó ní mo fẹ́ fún ọ, two third yòókù, one third máa fún wà nàbí, one over three màá wá lo two third yòókù fún ara mi. Ànàbí ṣe mo ti try to ànàbí yìí tó bá lè ṣe jù bá àwọn kò bá dáa Màá máa fún wọn ní two third, èmi ọmọ mú one third.
Sallallahu alaihi wasallam.
Ṣé mo tún try? Ànàbí yìí tó bá lè ṣe jù bá àwọn kò bá dáa. Ó ní fún tọ́wọ́ sọ ànàbí yìí ṣàdúrà fúnra mi mọ́, ìwọ nìkan ní màá ṣàdúrà fún.
Sallallahu alayhi wa sallam.
Ànàbí wa ni tọ́wọ́ wa lè ṣe bá jẹ́ wa sọ tọ́lọ́ wọn ṣe fún ọ. Tó o bá jẹ pé èmi nìkan lọ ń ṣàdúrà fún tí nǹkan kan pọ̀ láyà, ọwọ́ á jókòó ọ̀ ṣàdúrà fúnra rẹ mọ́, nǹkan kan tìyàn lọ bí àdúrà sẹ́yìn kíkà máa tìyàn lọ bí àdúrà pé Ọlọ́run kan níbọ̀ yìí, ọwọ́ àwọn ẹrù lámàlélẹ̀, ọwọ́ á jókòó, ọwọ́ á ṣe àṣàlátù nìkan fún ànàbí. Ànàbí ní tó bá lè ṣe bẹ́ẹ̀, gbogbo tó o lẹ́sùn tọrọ lóore láyé àti gbogbo tí ń pọ̀ láyà, Ọlọ́run ó sì bọ̀ ọ́ kàkó.
دعاؤك مردود إذا كنت تاركا.
Ó sàn bọ̀ sẹ́wọ̀n kánà bí ti fún kí.
Sallallahu alayhi wa sallam.
Arákùnrin àgbọ̀ kó ṣe nǹkan mi jù bá ń lọ láyé ju pé kó sọ̀rọ̀ àtúbà náà, ṣùgbọ́n àwa níbi tí mẹ́rin wá wà ló bá ti ní bá a ṣe gbọ́ yìí. Wàláì mo fọlọ́ sílẹ̀ yìí téèyàn bá fẹ́ kí ọ̀rọ̀ èèyàn yẹn ṣé ọ̀hádà rahimahullah àbá ní idha ma kunta fi darayni tas'ad.
إذا ما كنت في دارين تسعد فكثر بالصلاة على محمد، فكثر بالصلاة على محمد.
Ṣé Adam wọ́n ní sọ fẹ́ orí ayé àti tọ̀run ìwọ sá pọ̀lá sọ́dà tó máa nàbí. Àdìsí àwọn wá kóòtù tí ẹ̀ bá wá lè jókòó tó bá lè ṣe bá wọn wàláì ní tí ẹ̀ ti ń bẹ lọ́n tí ń jókòó tí ń ṣàdúrà tí Ọlọ́run ò lè ṣe fún lóore lọ́lọ́run ó ṣe fún un. Bá a ṣe wá gbọ́ wọn tọmọ ní ìbá wà òkú wa náà wà lọ́fẹ́ fi jókòó ṣàdúrà ọwọ́ abúlé ní sàṣ Allahumma salli ala Muhammad wa ala Muhammad wa sallim.
Sallallahu alayhi wa sallam.
Má sì sọ̀rọ̀ àtúntì pàtí o, sọ̀rọ̀ àtúntì pàtí kọ́ là ń sọ o, nǹkan búkú sọ̀rọ̀ àtúntì pàtí o, ìsàtàlá tó rí o, ẹni tó gbé wa ló pè bẹ́ẹ̀ o, èmi kọ́ o pè bẹ́ẹ̀ o, kó sì wà ní jàrú màá nínú o pé nǹkan burúkú ni o, oní nǹkan náà ló pè bẹ́ẹ̀ o. Àsàlátù tánàbí rẹkọmẹ́ndì tọ́lọ́ rẹkọmẹ́ndì fa Allahumma salli ala Muhammad wa ala Muhammad wa sallim tàbí sọ̀rọ̀ Ibrahimiyya ọwọ́ àṣetá láàrin wọn náà wa téèyàn bá fẹ́ dìde pẹ̀lú bí mọ́nì tí wàá ṣe rí èèyàn tó kẹ́ sí wọn ní sọ kankan ní.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀dà ọ̀sà ti yí ọ̀sá asa àgbà mi dábàá tí ì sọ nǹkan o pé ọ̀nà ọ̀sá àmọ́ ọ̀dà ọ̀sá àmọ́ tí mo bá lórí ọ̀rọ̀ káwọ́sára ni o. Bí ìgbà tó jẹ́ pé dábàá tí ì wí nǹkan o, àdúrà ò lè gbà. Wàláì téèyàn bá fẹ́ kọ́ náà máa là fún un, ìwọ sáà máa kí ànàbì sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Tí wàá kájọ lọ pé bí mọ́ni wọ́n ṣe wà ní low battery báyìí, gbogbo wa pátá tó láàrin dàbí àwọn bá tànà.
Bí nǹkan lu ọdún náà, àsàràkì náà ni. Àmọ́ náà bàbá àgbàlagbà tó yẹ pé kò sí tẹ́lẹ̀ bá lọ́dọ̀ wọn, Ọlọ́run bí abùkátà rẹ̀ fàtíà. Wọn ò ní ẹsẹ̀ kan fún, wọn ò ní ẹ̀kẹ́kẹ́, Ọlọ́run sì bí ara rẹ̀. Tó ibi táwọn àtọ́lọ́run jọ sọ pọ̀ sí pé wọ́n náà ní tí wọ́n máa ṣe nì èyí máa bá yẹn fi ju sí iná àbí iná lọ sí máa gbà, Ọlọ́run sì wọ́n máa gbà. Ṣùgbọ́n lónìí ẹlòmíì ẹ rò pé ah, tí wọ́n lójú ọ̀nà bí táwọn bí ìsáwà fáwọn èèyàn ni pé wọ́n lọ mú tó fi á di kíkúra ní 60,000 pé ẹ̀já káwọn èèyàn àwọn èèyàn yẹn asábà tó bá ṣe pẹ́sì náà làdó òbí gbà rárá. Nígbà táwọn bí Ibrahim ti ẹ̀ dùn ún náà ọ̀sẹ̀ jókòó kẹ́límà kan náà lọ sọ àṣìbí Allahu wa ni'mal wakeel. Èyí ó ti pọn mí lẹ́tẹ̀lẹ́ dòǹgbẹ ìlànà bí sọ fún Abdullahi ibn Abbas pé ta'arraf billahi fi raha ya'rifuka fi shidda. Mọlọ́n nígbà tára dé ọ, tí ìnira bá dé tó ọba dẹnu ọ̀nà rẹ̀ wọ́n ó sì lẹ́kùn fún ọ. Bọ̀tí wọn ọmọ lẹ́nu ọ̀nà yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìnira wá dé, ìwọ náà lọ ẹnu ọ̀nà ààrẹ mùsùlùmí lánàá, ọlọ́bẹ̀ kẹta, ọlọ́bẹ̀ kẹrin, ìyẹn ká wá dé ọwá dúró lẹ́nu ọ̀nà, wọn sì tí ò ní jọ wọlé. Ẹni tí ẹ ti dábàá lẹ́nu ọ̀nà, kódà pé pé ń tọrọ bára ń bẹ̀ ni wọ́n mọ̀ pé ẹ̀sán lẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ẹ má jáwọn ọ̀rọ̀ yín o. Wọ́n fún recognition kó ti ń wẹ́nu ọ̀nà yìí tẹ́lẹ̀. Wọ́n ọ̀dọ́ ọmọ lẹ́nu ọ̀nà ọ̀dọ́ náà, wọ́n wá sọ́ǹdì ọwá dúró lẹ́nu ọ̀nà, wọn ò tètè sílẹ̀kùn fún ọ. Ó di méjì. Ah, ó ti kù ìṣẹ́jú 10. Nínú àwọn mẹ́jẹ̀mú sí pọ̀. Nínú àwọn mẹ́jẹ̀mú tá a gbọ́dọ̀ tẹ̀lé, òun náà ni pé ká ṣe tàwa sùlù níbi àdúrà wa tá a fẹ́ ṣe, a gbọ́dọ̀ wá tẹ̀lé. Ọlọ́run kan ní wọ́n tẹ̀kú ilé ìwàsílà. Ẹ wá àsùnmọ́ sọ́dọ̀ èmi Ọlọ́run, ẹ wá wàsílà, àtẹ̀gùn wá sọ́dọ̀ mi. Èyí kẹ́ ẹ̀ sáré dé débi kan. Wàá lo intermediary. Táwa ní intermediary tọ́lọ́ ni a lò, kì í ṣe èèyàn, kódà kì í sànàbí.
Sallallahu alaihi wasallam.
Àwọn nǹkan bíi mẹ́fà la fi lè ṣàtẹ̀gùn tí Islam stamp tá a rẹ́rìí rẹ̀ nù kìtàbù, tá a rẹ́rìí rẹ̀ nù súnà. Tó jẹ́ pé ìwọ náà wà á pọn mí lẹ́dọ̀ọ́gbẹ́ lórí tó tọ́ ọba ní bùkátà pàjáwìrì sọlọ́n. Kò sígbà tí yóò ní bùkátà sọlọ́n o. Ọlọ́run ò gbọ́dọ̀ yọ wọ́rọ́ èèyàn ní ìṣẹ́jú kan o. Kódà náà àdúrà súnà tánàbí máa ń ṣe tọ́ ẹ̀ka wa náà kọ́ lẹ̀. Òun náà ní pé yá hayyu yá qayyum bí rahmatika astaghithu asli li sha'ni kullahu wala takilni ila nafsi tarfata ayni. Ibi tí mo fẹ́ lónìí. Ya hayyu ya qayyum, ìwọ ọba al-hayyu al-qayyum. Bi rahmatika astaghithu. Pẹ̀lú àánú ọ̀wọ́ Ọlọ́run ni mo fi ń wá lọ́wọ́ báyìí o. Asli li sha'ni kullahu, bá tún gbogbo gbèsè ayé mi ṣe. Wala takilni ila nafsi tarfata ayni. Má dàbí dábùkátà mi láàrin sẹ́jú pàdé báyìí pé mo ti ẹ̀ yọwọ́ lọ́rọ̀ ẹ̀, má dánwò. Ẹ̀tọ́ lọ́ba sí bá ń fún yọ wọ kó máa gidi ni o. Kò sẹ́ni tó lè rí gbọ́mọ́ o. So either àwọn tá a lè fi ṣàtẹ̀gùn lọ sọ́dọ̀ Ọlọ́run ni pé a lè fi ìgbàgbọ́ wa nú Ọlọ́run, tàwíìdù wa, tí nǹkan bá dẹ́rù tẹ́ wọ Ọlọ́run, wọ́n láàkí ní èso ògùn gbọ́ bí àbùkátà yìí. A lè sọ bẹ́ẹ̀. Wàláì tílẹ̀ bá wọ́n tẹ́ ẹ wà níbí Yúnúsù náà.
Alayhi salatu.
Kí ló fi ṣàtẹ̀gùn lọ sọ́dọ̀ Ọlọ́run? Àìrí rẹ̀ náà. Nígbà tó yẹ ẹja gbé mi tán, ó ní la ilaha illa anta
subhanaka
inni kuntu minas zalimin. Kò sọ́ba tí ìjọsìn tó sáyà fún Ọlọ́run èso ògùn ọgbọ̀gbọ́. Tí gbogbo wa lè sọ bẹ́ẹ̀, tá a lè bọ́ ọ̀tà pé wọ́n Ọlọ́run, wọ́n lá pé mú kẹ̀kẹ́ pẹ̀lú rẹ̀. Kí ni ìjókòó? Ọ̀gá wa kan ní 2018, iléeṣẹ́ alálàájì, ẹ̀ńtọ́jọ́ ga wa ń bẹ̀, Almaroof Olúyọ̀lé, ilẹ̀ wa rọ́, ẹ bá máa jí 2018, ilẹ̀ rọ́. Ọlọ́run láwọn èèyàn lọ Mẹ́kà. Tí ìjọba pàṣẹ pé wọ́n máa ń gbé private mà. Táwọn ẹ̀ ti wà, àwọn agá lọ́jọ́ mẹ́ta tí ọ̀pọ̀lọpọ̀ àwọn agent sá lọ. Tí wọ́n sọ fún wa ní airport ipe kò sí ilé kankan tí ó fún mà, èrò ló sì pọ̀ yìí. Nígbà tí ẹ wá rọ, nígbà tí ara géètì làlùmárùkọ ẹni ta lu tó wá di ìgbà tí ilé ẹ̀rọ táwọn sọ pé àwọn ti gbá wa ní gbogbo wa láti ṣe wàhálà. Àlùmárùkù wa bú ẹkún, ó ní wọ́n lọ, wọ́n lá pé yín dá nǹkan kan papọ̀ mọ́ tí a bọ́ nù sòrò ìwà ní àwọn ọjọ́ náà làbọ́ mẹ́.
Allahu Akbar.
Báwo ni tá a fa àgbọn ò lè sọ alálu alálu lọ́sọ̀rọ̀ yìí o, alálu. Tá a fa àgbọn ò lè sọ pé wọ́n lá pé yín pa nǹkan kan papọ̀ mọ́ Àlùmárùkù Olúyọ̀lé. Wọ́n lá pé Takuntakun ló ń sọ wọ́n lọ wọ́n láàánú wàláì yìí ní nǹkan kọ̀rọ̀ tí mò ń bẹ́ ju wọ́n lọ lọ. A sì bọ́ mi bùkátà. So ìmánì rẹ, ìgbàgbọ́ rẹ, ó dájú pé wọ́n láàánú bàbá nù kẹ̀gá, wọ́n láàánú bàbá nù kòtò, wọ́n láàánú bàbá orí eré, wọ́n láàánú bàbá ojú omi, wọ́n láàánú kìnnìkan. Ta ló sọ fún ọ mélòó mélòó ẹ tí wọ́n fọlá rẹ tọrọ? Ta ló sọ pé ní Ọlọ́run ni? Ṣé wọ́n lọ lọ́mọ ẹni tiẹ̀? Ọlọ́run nìkan lọ́mọ ẹni tiẹ̀, àlè lọ́nà náà sì dára ẹ̀ mọ̀. Wọ́n èyí yàn gbáyàn. Báyìí lè insanu ala nafsihi basira, kálukú ma rẹ̀ wàláwà ní kọ́ máa dérọ̀ ẹni Ọlọ́run ma rẹ̀ ẹni tó pè é. Wọ́n ẹni náà wọ́n sì tẹ business card. Tàbí ẹnì kan ti tẹ business card pé gbèsòrò wa kì í ṣe ẹni Ọlọ́run irọ́ ní pa ẹni Ọlọ́run yìí tẹ business card.
Scammer.
Ó lè ní nínú nǹkan tá a lè fi bẹ lọ́n, tá a lè fi tàwa sùn lọ́sọ́dọ̀ Ọlọ́run, òun ni ká ṣe ìtìrọ́fù ẹ̀ṣẹ̀ wa. Ìwọ Ọlọ́run, ibi tí mò ń bí ọ̀hún èyí ń jẹ́ máa ẹsẹ̀ ní ẹni ibi ni mí. Àfọ̀kù wájú Ọlọ́run. Iná ìméjì ni Yunus lò, la ilaha illa anta inni kuntu mina zalimin, subhanaka inni kuntu mina zalimin. Ọlọ́run, mo ti di alábòsí. Ọwọ́ adéwájú Ọlọ́run á ní wọ Ọlọ́run. Tẹ́wọ́ tí ẹnìkan tí ń bọ̀dà pé ìwọ Ọlọ́run tó bá ṣe dáa bẹ́ẹ̀ àáfàṣọ àṣírí rẹ̀ ya wà lẹ́ olórí ibú ẹ̀dá ni. Àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀, táwọn èèyàn ń tẹnu yàgẹ̀ nínú òòlù tá a jọ wà yìí dáadáa tá a ti gbọ́ rí pé Ọlọ́run kò bí ọ̀dà kọ́ mọ́ sí wàláì. Wọ́n tún ní àwọn ẹni Ọlọ́run máa fi gbà nǹkan níwájú Ọlọ́run. Máa sàmọ́ sùkúl bí kan tí mo ti títí gbà kan ti pẹ́ owó rírì lónìí. Àwọn ẹni pé ìkẹ́ máa sábà sọ pé tí ọkùnrin lágbájá ọba lo fóònù kan náà tó parí, Ọlọ́run ojú tí ọ̀. Àwọn ọmọdé àwọn èèyàn bá gbàgbà láàbù ọkọ̀ mo gba àwọn ọmọ ọkọ̀ ló wọn. Ọkùnrin sì dùn báyìí mo ní èyí ọmọ tẹ́yìn ń kọ́ lẹ́sìn. Wọ́n yẹ kí ẹni mọ̀ pé ọ̀rọ̀ burúkú lórí ibú ẹni yìí sọ sí ìbẹ̀rẹ̀ lóhùn fi sọ pé láìpẹ́ ọ̀tá àwọn kó àti ti ta àwọn ti ya wèrè o. Àwọn akọ́rọ̀ déwájú pòfẹ́tọ̀ bá ní kẹ́ni àwọn ẹni Ọlọ́run ọ̀gá tó bá di ọ̀rọ̀ education tẹ lọ rídì ẹ máa dá sí. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ẹ̀sìn kò ní dáa fáwọn ẹni Ọlọ́run tẹ sọ ẹni Ọlọ́run wo olórí ibú ẹ̀dá ni máa sọ bá ẹ sọ ànábì Ọlọ́run kan tó fi lóyún gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n lọ. Ṣùgbọ́n kò ní dùn wá ó sì wà nù Jawahirul Ma'ani nínú wọn pẹ̀ nìkan ní Abu Yazid al-Bustami. Ó lóun àtọ́lọ́run jọ máa ń ṣàwàdà bọ́lá sọ pé wà Abu Yazid tí n bá tí mo ní tí kí n tásìrí ẹ̀ fún ayé pé èyí ṣe yẹ gidi ọ̀nà Ọlọ́run tí mi náà bá ń tásìrí rẹ̀ fún àwọn ọmọ aráyé nìṣe pé ìwọ Ọlọ́run pé àforíjì rẹ̀ pọ̀ tó ẹ bọ̀dọ̀ ọmọ ṣe Ọlọ́run ò lè jọ́sìn fún Ọlọ́run àdàkùnjọ mọ́tù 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 wà láì bó ṣe wà nù Jawahirul Ma'ani nù. Sẹ́wọ̀n táwọn ilé bá sọ wọ́n rẹ̀ wọ́n sí wọn ò rí ká ní. Ta nẹni náà tí yẹn lè bá Buhari sí lọ́wọ́ àdàbà Buhari lásán kọ́ lásìrò ọ̀kọ́ láwọn tó jẹ́ pé bí ẹ ṣe dúró ní bí yàn rẹ̀ ni wọ́n ń wọ̀ báyìí ni níbo ló ti sọ èyí ọmọ làágùn làbí èsì ká tó sọ pé Rabbul Izzati wal Jalal. A lè fi iṣẹ́ olóore táwa gangan ṣe tó àmọ̀ yìí pé torí tọ́lọ́ la fi ṣe, a lè fi ṣe tàwa sùúrù lọ síwájú Ọlọ́run. Ìyẹn máa mẹ́rin wá mọ́. Ẹ̀rí rẹ̀ ń bẹnu súnà, ń bẹnu kìtàbù, ń bẹnu súnà. Bákan náà nínú àwọn nǹkan tá a lè fi ṣe tàwa sùúrù nù kí n bọ́ síbi àwọn ẹ̀kọ́ mi, ò ní pé nínú ẹ̀kọ́ àdúrà, àìsàdúrà ká máa bẹ lọ́hùn nǹkan tó jẹ́ pé kò sínú ṣẹ̀ríà. Nǹkan táwa gán mọ̀ yìí pé ọ̀ ń bẹ lọ́hùn pé kọ́lọ̀ tí wọ́n fi ọ́ sí president bíúrí àbí ẹ̀ managing director bíúrí pé ní nǹkan pé wọ́n lọ fún tiẹ̀ fún mi sọ lórí àwọn tó máa ságo. Àdúrà burúkú nù. Gbogbo àdúrà ní tó bá da amúrun mọ̀ṣẹ́rò níta náà ní Islam faramọ́ òní ká bẹ̀rẹ̀ tá a sì mọ̀ yìí pé ọ̀pọ̀ nù tọ́lọ̀ ń lè ṣe ṣùgbọ́n tí ò ní í ṣe. Èèyàn ń bẹ lọ́ọ̀ ní ìsìn kí ló máa wọ lọ ọ̀láì ọ̀láì tó bá jẹ́ pé lóòótọ́ lọ́jọ́ lọ́n mo fẹ́ di president Nàìjíríà àbí mo fẹ́ di gómìnà ṣé kẹ́kọ̀ọ́ wà bẹ́ẹ̀ tọ́lọ̀ fẹ́ tó wá ọ̀dà ẹ̀ tó wà ọkùnrin sẹ́mi nígbà tí mo wà ní pátì. Àwa ni ẹ̀ ṣẹlẹ̀ náà ń gbàdúrà ní ọ̀sọ́nà. Wọ́n náà mọ nǹkan tó rọrùn. Ọlọ́run lè fi àṣerú rẹ̀ oṣù pẹ́ kò ní tí ó lágbára tó lè ṣe tí ò ní í ṣe lọ́pọ̀. Má béèrè àdúrà tí wọ́n gán mọ̀ yìí pé wọ́n gan ọ̀lẹ́tọ̀ sí. Kọ́ a máa fẹ́ lọ́fẹ́ fi dọ́nà wò. Bákan náà ká sì sọ́ra níbi ká sọ àdúrà dórin. Ìyẹn lọ́wọ́ akọ́ mọ̀. Ta nínú wa tó jẹ́ pé ọmọ rẹ̀ ó fẹ́ gbowó oúnjẹ lọ́wọ́ rẹ̀ láàárọ̀? Á sọ pé máàmì mi ẹ fún mi lówó oúnjẹ. Tí ìran òbí tí nǹkan ṣẹlẹ̀. Àbíyàwó la jẹ́, àwa ń sọ pé dáàdì dáàdì oúnjẹ wa abẹ́gbà o. Ọkùnrin kọ́ ọ̀gá nǹkan ti ṣe mí nínú ilé yìí. Wàhálà dé. Ń bọ̀ lọ́wọ́ fẹ́ bẹ́ẹ̀ wá ṣe yáyù yá kẹ̀yù alálà kò sórogún afẹ́tọ̀rọ̀ nǹkan náà. Tí wọ́n lè Fi jó pàdé tí ọmọ rẹ lè fi jó pàdé rẹ. Ẹ tó fẹ́ ṣàdúrà yóò sì lọ́sì bẹ̀rẹ̀ Ọlọ́run nínú. Mo ti túbà yá ìrọ̀ ó túbà. Ntara wa lásán. Ẹja sílọ́sì tó wá fẹ́ gbọ́n náà, ọmọ tó wá bọ̀ tó sílọ́sì ọmọ kékeré, kí ló dé tó ọ̀ká ìbọn lóbẹ̀, kí ló ń fẹ́? Tí àwọn tó akọ̀bí ara sí ọ̀fẹ́ wá wá jọ lọ. Àwọn àti ìwà lọ́lọ́run dá irọ́ ó ti bọ́ tán. Ẹja máa sílọ́ọ̀sì pẹ̀lú Ọlọ́run ni ara wá sí kì í ṣàdúrà ojú ayé ìta ṣeun ká sunkún sí lọ́rùn tó bá kà wá àti ẹnìkan. Àwọn bàbá wa lẹ̀ Yorùbá wọ́n ní Ọlọ́run gbọ́ dákunjọ jàre ṣe tí ó ṣe ní ọ̀fẹ́. Ọlọ́run fẹ́ kọ́ máa bẹ̀ pé Ọlọ́run dákun. Ṣé Kamaluddin al-Halabi rahimahullah. Níjọ́ kan tá a lọ sí Ìlọrin, àwa lọ́dọ̀ wọn. Ní 2003 a lọ sí dáwọ́rà ní àwa lọ́dọ̀ wọn. Nígbà bàbá fẹ́ ṣàdúrà fún mi, ẹ Ọlọ́run dákùnjọ́ ọjà gbogbo ohun tí mo sì máa ń gbọ́dọ̀ àwọn bàbá ènìyàn wọ́n bẹ̀ pé Ọlọ́run dákùnjọ́ ọjà rè wọlá orúkọ rẹ bí asma'ikal husna wa sifatikal ula níta ń gbọ́ ẹnu àwọn ẹni Ọlọ́run tànà nù. Kì í ṣe pé a sọ pé kó jábọ́ ó sì kú dànù ó kú irọ́ ni Kùránì èdè kéèyàn jábọ́ kú. Nǹkan mi lẹ́nu yẹn lò. So ẹ jẹ́ ká ló ìlànà ẹ̀kọ́ ká síríọ̀sì bí ẹ̀kọ́ ẹ̀ àdúrà wa. Á síríọ̀sì ọba tó dá lórí pé eléyìí á ọ̀hún ooo ìtì tó tì wá ó tì wá. Kì í sọ iná ká máa dáká pẹ̀lú rẹ̀. Mọ̀tún ti dé yá yòyẹ́rọ̀ ọkà bọ̀ ìyọ̀nba. Inú rẹ̀ òun náà ni pé káwá máa parí àdúrà wa pẹ̀lú orúkọ Ọlọ́run tá a rí pé ńlọ́ba bùkátà tá a gbé lọ. Orúkọ Ọlọ́run pọ̀, Ọlọ́run walillahi al-asmaul husna. Tó bá ń bẹ̀ tá a bá ń bẹ̀ á máa pè ókè ní ìsìn èèyàn wá ọmọ. Tó ti báyìí èèyàn ń wá ọmọ ọfẹ́ kọ́ lọ́wọ́ tọrọ ọmọ fún un. Kó lo wàhábù parí àdúrà rẹ̀ wọlọ́wọ́ ọlọ́rẹ̀ ọlọ́rẹ̀ ní ọ̀tá ní lọ́rẹ̀ ọmọ. Ọ òkè àwọn ọkọ̀ Ọlọ́run pọ̀ orí pé ẹni tó ń ṣàdúrà fún àlàáfíà lọ́n wá fún. Yá hayyu ya qayyum alhayyu ìwọ Ọlọ́run ọba abẹ̀mí tí ò lè kú láíláí mo fẹ́ kó lò ní ọkọ̀ rẹ fẹ́ nìyí. Sẹ́wọ̀n pé àwọn ọkọ̀ Ọlọ́run tó bá gbogbo bùkátà tá a fẹ́ gbé lọ kò sí ní ọba mu ajẹ́pà ní bùkátà sì ká mú ọkọ̀ Ọlọ́run. Aláṣìírí afẹ́ bíbọ́ àṣìírí àti sọ pé yá sàtàrù ẹ má pé yá sàtàrù kò sí sàtàrù ní ọkọ̀ Ọlọ́run. Sì tí lọ́wọ́ à ń bẹ̀ ó sì wà ní aláṣìírí bíbò. Ànábì ní ànábì gẹ́gẹ́ lọ́wọ́ máa ń pè fọ́nà àdìsí. Ànábì ní tẹ́ nínú ẹ̀kọ́ àdúrà òní pété àwọn ẹ̀sà àdúrà ọ̀ tẹ̀wọ́ àdúrà ni. Èyí sì jókòó lórí kúṣíṣà ọ̀hún àjọpọ̀ Ọlọ́run ọ̀la yọ̀rọ̀ ọ̀rọ̀ tó ti gbọ́ bẹ́ẹ̀ ni kéèyàn bọ́ ọmọ rẹ̀ sọ̀rọ̀ òun ṣàdúrà lórí kúṣíṣà Ọlọ́run wo Ọlọ́run sàṣàánú wa sàṣàánú wa. Bí wọ́n àpọ̀ fẹ́ ṣàdúrà ó dìde ká ọ̀ ṣàlùwàlà ọ̀ wà ní mímọ́ ọ̀ ṣe náfìlà fọlọ́ ọ̀ máa yìn ọ̀ kọ́ máa yìn ọ̀ máa yìn kì í ṣe kọ́ kẹsàrí bẹ̀rẹ̀ èyí sáré sàdàkọ̀ Ọlọ́run ti dé oṣù ọdún máa yìn máa kì í. Tí ẹ bá lọ gbọ́ àwọn àdúrà súnà ẹ ìyẹn kó mọ̀ pé wọ́n lè fi ṣe yin Ọlọ́run yìí. Tí bá ń wo sùlẹ̀ sí tọ́wọ́ àmọ́ká tí bá ń ṣe kùnú tún náà wò pé káàtì ẹ̀ sọ pé èmi gan lẹni yìí bá ń pè pẹ̀lú bí ṣe ń sáré mi ṣé ìní dá lóhùn. Ọkà débi kan òkì ẹ mọ̀ kórí àwa gan tá a jọ́ ọmọ nìyẹn orí wa máa ń wú wọ́n sá ń kì ọmọ tàbí tí wọ́n fẹ́ ọmọ bọ́ọ̀nù kẹ̀kẹ́ ọmọ bọ́ọ̀nù jẹbádélẹ̀ yọ jẹ ní kẹ̀kẹ́ orí yẹn ọmọ ọ̀ ò ní sáré gbó bùkátà wá. Subhanallah subhanallah oní Ọlọ́run mímọ́ àwọn Ọlọ́run ọba tó dá sẹ́mà láì ní òkú ọba tó dágbá ọba tó dáwọ́ ẹ yìí pọ̀ kó tó wá sọ bùkátà rẹ wọ́n sì wá kí bùkátà rẹ sí i. So n tó parí orúkọ Ọlọ́run yẹn àdúrà tí wọ́n bá sì fún wa kárí kó kọ Ọlọ́run ni. Tọ́lá sì kò jẹ́ kó tó sẹ́ni gbogbo à ń ṣe yálà ti fi 1 million kò sínú àdúrà o. Ẹ máa gbọ́. Alhamdulilayi àwa tí a jẹ́ ẹ̀ńtọ́ lajú la wà bí. Kì í ṣe pé wọ́n sọ pé yìí kí wọ́n gbọ́ èyí kàwé gan kọ́ gbọ́. Kì í ṣe kí ó nìkan. Tí kí ni ìtumọ̀ yà á la ìwọ Ọlọ́run. Kì í ṣàdúrà ìwọ Ọlọ́run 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 sọ̀ọ̀sì àdúrà wọn á lọ sí 1,000 kó ìdílé kọ́ máa lọ. Nígbà tó máa rẹ̀ bí wájú rẹ̀ dádì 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 ṣé kò mọ̀. Ẹ lè nínú àdúrà súnà. Ẹlòmíràn yálà tí 1,000 ni mo máa ń ṣe lójoojúmọ́. Kí lórí kíni? Mo ní sì tí lórúkọ Ọlọ́run mọ̀ ń bọ̀ ń bẹ̀. Ànábì ní tẹ́ ẹ bá fẹ́ ṣàdúrà ẹ tẹ́wọ́ báyìí. Ẹ tẹ́wọ́ yín yóò wà níwájú ojú yín báyìí.
Ànábì ní Ọlọ́run ọba àlejòọlá, inna Allaha hayyun sittirun. Ọlọ́run ọba àlejòọlá tẹ̀ ń wè, ọba onítìjú ni, ọba alábòsí ni, ọba aláṣìírí tí máa ń bàṣírí ẹ̀dá, ọba tí máa ń bo àṣírí ẹ̀dá ni, tí máa ń bo àṣírí tí ò ní jẹ́ káṣírí èèyàn ò tú, onítùmọ̀ sí tíì, ọba aláṣìírí bíbò, ọba tí máa ń bàṣírí ni. Ọlọ́run wa máa ń tijú kórí ẹrú rẹ̀ kó máa pè kó wá nawọ́ rẹ̀ báyìí, kó wá ní káwọ̀ ń padà láì ní dá lóhùn. Nínú ẹ̀kọ́ àdúrà nípa máa ń tẹ́wọ́ sìtìrù ànábì wa kọ́ lọ ọbẹ̀ nípa àṣírí ọmọ sọ pé yá sìtìrù òsìtúrù ni.
صلى الله
Ẹ fi sí pé wọ ọba aláṣìírí bàṣírí mi, yá Latifu ìlútúbì, ọba aláàánú ṣàánú mi. Kí yá káwọn kẹjá alá ń bọ̀ wá nígbà rẹ alá wú aláìkó wèrè wá jẹun. Ọlọ́run kọ́ lè yẹ pé bọ́ọ̀ so àwọn ṣe Ọlọ́run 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 lórí kíni ànábì èsèrú rẹ̀. Ànábì ọ̀ sọ pé wọ Ọlọ́run nǹkan báyìí nǹkan báyìí ọ̀ sọ bùkátà rẹ ni. Ọmọ rẹ ní dádì ẹ fún mi lówó oúnjẹ, ẹni kó ti sọ bùkátà rẹ. Ọmọ kan wá bí wọ́n ṣe dádì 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 dádì, ọwọ́ afẹ́ tó ní òfun lówó òfun lówó wá ní èmi náà béèrè owó oúnjẹ ní sọ̀rọ̀ ní dádì dádì ló ń pè. Àdúrà tí wọ́n bá sì fa ẹ mẹ́jọ oko àlìjẹ̀nà wà ń bẹ́ẹ̀ yá jẹ́ kọ́sítọ̀ jáde kò sínú ọkọ̀ náà. Àwọn ọkọ̀ yá rú àbílà sàdádà bá bílà kẹ̀kẹ́ ntí bá sì fún wa ẹ bá wa pé tó bá mọ tó fún ọba ní wọ dáadáa. Ibi èdè Lárúbáwá lágbára sí tí ìbá ń sin nǹkan míì pé a máa dàtúmọ̀ rú. Èdè Lárúbáwá èdè tó wáìdì ni, kì í ṣe kó difficult, ọ wáìdì ni. Ẹnìkan bẹ́ẹ̀ lọ́njọ́ kan ọ wá ní yásùn jalali wal ikram, àfa onáwó akọjá, àfa wa asúnà yìí wọn akọjá lẹ́gbẹ̀rẹ̀ wọn ní kí ló wí? Ó ní yásùn jalali wal ikram. Wọn ní lè sọ fún ọ kí ló kọ rẹ? Ó ní láìsù. Wọn ní yunadi rabbahu billahni láìsù.
ينادي ربه باللحن ليس.
Nítorí ẹ̀kọ́ wí ni yá dal jalali wal ikram, ọwọ́ ní yásùn jalali wal ikram. Àfọ ní ẹ wà ní láìsù ní màá fi grammatical blunder ní màá fi gbẹ lọ́wọ́ ọba rẹ ní kọ́lọ́ pẹ̀lú ẹ̀rọ.
ينادي ربه باللحن ليس.
Lidaka ìdáàdà ọ̀làyòjìbù.
لذاك إذا دعاه لا يجيب.
Bàbá ní tí ò ní kọ́ lọ́wọ́ dán ló ń ṣe yìí o, torí fọlọ́ wọn balẹ̀ kọ́ lákọ̀ọ́ lẹ́yìn náà máa tàbọ̀ o. Tó bá ń kó kọ́ ní kòtòkòtò.
لذاك إذا دعاه لا يجيب.
Kódà inú kó bá wọn Kírísítẹ́nì, Ọlọ́run ní wàládìní wàládìtúkà, èmi Ọlọ́run ni mo jẹ́ kí ìwọ Ìsá kíyà rẹ̀ ó bí ọ. Èmi ni mo wà ládàá rẹ̀ tí mo jẹ́ kó bí ọ. Nígbà táwọn ọ̀bọ̀ bẹ́ẹ̀ ibi tí sẹ́dà wà wọ́n já kó bẹ́ẹ̀ wọ́n ní ìní wàládìtúkà, èmi Ọlọ́run ni mo bí ọ. Tí ẹ bá ti jẹ́ sẹ́dà kó bí wàládà tó di wàládà ó di bíbí wàládìtúkà, èmi mo jẹ́ kó bí ọ sáyé.
الله.
So ẹ jẹ́ kí wọ́n gbọ́ ní tí wọ́n bá fọ́ àánú àdúrà tàbí kó máa fọ́ máa pè tẹ́nìkan wá ní fóònù ládùúrà, wọ́n máa sọ fún pé èmi ò ní bá yín kọ́ léèbù, èmi ní bá yín kọ́ ní translation àbí kankan, ẹ̀yin máa fi kẹ́ máa fọ́ ara yín kọ́ èyí kẹ́ ẹ̀kọ́ tí má ṣe pé ẹ̀yin lẹ́ẹ̀mú bẹ́ẹ̀ sí pọ̀ nǹkan yín tẹ́ lè máa pè é, ìyẹn lẹ́ẹ̀ fi ní ṣe mistake.
ينادي ربه باللحن ليس.
Níparí tá a bá wá ṣàdúrà tá a kún gbogbo àdúrà kalẹ̀ torí májàmú pọ̀ kódà àti ìsọ wa ń tọ̀ tá a bá fẹ́ ṣàdúrà kalẹ̀ ẹ máa fi àdúrà yìí ká máa fi parí ẹ̀. Ẹnìkan bẹ́ẹ̀ lọ́njọ́ kan nígbà wa ń ṣàdúrà wọ́n wá ń ṣàdúrà níbi wa ni wá ń bì ta lọ́kọ ní tó ń sọ yìí ó ní wàlẹ́ mọ̀kà sílẹ̀ ni ànábì yà o ti wá pe Ọlọ́run inú àdúrà tó ṣe ó kọ́ Ọlọ́run kan ti wà ń bẹ̀ tó jẹ pé tó lọ́n bá gbọ́ gbogbo téèyàn bá fẹ́ yóò sì máa bá yẹn sáńpẹ̀ tí ẹ̀ ń pé Ọlọ́run ànábì náà lọ́ máa kí ọba tó dáa òun náà lọ́lọ́run rán wá. Ẹlòmíín bẹ́ẹ̀ náà tẹ́ tẹ́ bá ń dá akọ rẹ̀ tẹ́ ẹ̀ bá tí ì fowó kankan kan ọ̀rẹ́ mi kan bẹ gbogbo ọkọ tẹ́ bá rí ẹ dá tẹ́ ẹ̀ bá tí ì fi Àdìo kún inú rẹ̀ ò lè dùn. Ọ̀yọ̀ kìí tẹ́ bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ wọ́n sáà sọ pé Àdìo. Ọlọ́run náà ní ó kilẹ̀ ẹ bá kọ gbogbo táyì Ọlọ́run náà láwọn nǹkan kọ̀ọ̀kan bá fẹ́ kó tó bá gbogbo báyìí inú rẹ̀ ó sì máa dùn. Kí làdó ànábì ní pé ẹni ẹ sọ pé Allahumma
اللهم
inni as'aluka
إني أسألك
bi anni
بأني أشهد.
ashhadu. Ẹni tí wọ́n ṣàdúrà yìí ẹni tí èèyàn fẹ́ fi ṣe tàwásùlù bẹ́ẹ̀ tẹ́ni náà fi ṣe tàwásùlù bẹ́ẹ̀ èèyàn náà jẹ́ kí ara ẹ̀ wò ni o. Ẹni sọ pé Allahumma ìwọ Ọlọ́run inni as'aluka èmi mò ń bi ọ́ léèrè bí anni wípé èmi tí mò ń sọ̀rọ̀ yìí ashhadu Annaka anta Allah, mo jẹ́rìí pé ìwọ lọ́lọ́, la ilaha illa anta, kò sí ọba òótọ́ tí ìjọsìn tọ́sí àyàfi wọ Ọlọ́run.
الله
Al-ahad, asoniọ́, as-samad, odi méjì. Àwọn ọkọ̀ náà tó lọ láìkì dùnú al-ahad, kẹ́ ẹ máa bá sọ pé ọba tí ò ní pátánà. Al-ahad, as-samad, ọba àjíronú kan. Wàlẹ́ ọkọ mi àwọn àtìyàwó rẹ̀ súnmọ́ jùlọ, ìyàwó ò lè ronú kan láàárọ̀. Bẹ́ẹ̀ tó ti sọ sùn, ṣùgbọ́n kò sẹ́ni náà láyé tí ò lè ronú kan lọ. Ọjọ́ kékeré ni ọjọ́ kékeré kan ni yọ ọmọ Ọlọ́run lọ́lọ́ ọkàn lè máa jọ́sìn fún nǹkan mìíràn. Al-ahad, as-samad, alladhi lam yalid, ìwọ ọba tó jẹ́ pé ò bímọ, walam yulad, wọn ò sì bí ọ, walam yakul lahu kufuwan ahad. Òjò bá ń lọ. Ànábì ní ó ti kọ́ àwọn ọkọ̀ náà nǹkan sínú àdúrà tó jẹ́ pé tọ́lọ̀ ń bá gbọ́ yóò sì bá ṣe ìkẹ́ nínú tọ́lọ̀ nífẹ̀ẹ́ ní kéèyàn sọ pé yá arhamar rahimin, ọba tó jẹ́ pé òun ló lè kẹ́yàn jù tí ọ̀sẹ̀ tó lè kẹ́yàn bí rẹ̀. Ká sọ pé Allahumma.
Allahumma.
Inni.
Inni.
As'aluka.
As'aluka.
Bi anni.
Bi anni.
Ashhadu.
Ashhadu.
Annaka.
Annaka.
Anta Allah.
Anta Allah.
La ilaha.
La ilaha.
Illa ant.
Illa ant.
Al-ahad.
Al-ahad.
As-samad.
As-samad.
Alladhi.
Alladhi.
Lam yalid.
Lam yalid.
Walam yulad.
Walam yulad.
Walam yakun lahu.
Walam yakun lahu.
Kufuwan.
Kufuwan.
Ahad.
Ahad.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.